Ìwé Oníwàásù orí 12, a fẹ́ ka ẹsẹ̀ 1. Rántí ẹlẹ́dàá rẹ nísinsìnyí lé ọjọ́ èwe rẹ, nígbà tí ọjọ́ ibi kò tí ì dé àti tí ọdún kò tí ì súnmọ́lé, nígbà tí ìwọ ó wí pé, èmi kò ní inú dídùn nínú wọn. Olúwa Ọlọ́run ọ̀rọ̀, bá wa sọ̀rọ̀ o. Jẹ́ kọ́rọ̀ rẹ ó yé wa. Àsìwí àsìgbọ́ lórúkọ Jésù Kristi, Ọlọ́run lè jìnnà sí wa. Nígbẹ̀yìn ohun gbogbo, ògo ó jẹ́ tiyín o, ìbùkún ó jẹ́ tiwa lórúkọ Jésù Kristi Olúwa wa. Tí a bá fọkàn síbi kíkà yìí, ó jẹ́ ibi tí a ti máa ń kà lọ́pọ̀lọpọ̀ ìgbà, ṣùgbọ́n òye àwọn nǹkan kan yé mi, mo sì ní àwọn ìmísí nípa rẹ̀ ní ìjìnlẹ̀ léè tí mo fẹ́ ká jọ ṣe àjọpín ẹ̀ nírọ̀lẹ́ yìí. Kókó tá à ń gbé yẹ̀wò ó ní ó wà ní abala tó parí yẹn. Ó ní nígbà tí ìwọ ó wí pé èmi kò ní inú dídùn nínú wọn. Mo wá pè kókó yẹn ní nígbà tí ìwọ ó wí pé èmi kò fẹ́. Tá à ń gbé yẹ̀wò nìyẹn. Nígbà tí ìwọ ó wí pé èmi kò fẹ́. Ẹ jẹ́ n wí ṣáájú, gbogbo wa tá a wà ń bì, àkókò kan ń bọ̀ nínú ìrìn àjò ayé wa táwọn nǹkan tá a sọ wípé a fẹ́ tí ó wà sójú ọ̀nà wa. Bóyá ó tẹ́ a lọ́rùn o, bóyá kò tẹ́ a lọ́rùn o. Nínú ìrìn àjò ẹ̀dá, a nílò láti múra lẹ̀ di àkókò yẹn. Kò sọ́gbọ́n tá a fẹ́ dá, àkókò yẹn á wá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi, a nílò láti pọnmi lẹ́dòǹgbẹ. A nílò láti ṣe àwọn nǹkan kan sílẹ̀ kó tó di pé àwọn ìṣẹ̀lẹ̀ kan tí a ò lè fi àdúà yí padà kó tó di pé yóò dé. Ọ̀pọ̀lọpọ̀ gbà ńlọ́jà yí pé a máa gbé gbogbo nǹkan sórí àdúà, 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 àdúà. Léè tó sì jẹ́ wípé àwọn ojúṣe kan ó wà níkàáwọ́ tiwa fúnra wa láti ṣe. Àwọn tó jójúṣe tiwa tó wà níkàáwọ́ wa láti ṣe yẹn, ẹ̀yin ènìyàn Ọlọ́run, ǹjẹ́ jẹ́ mọ̀ pé Ọlọ́run ò ní bá wa ṣàwọn ojúṣe yẹn? Àwọn ojúṣe tó jẹ́ tọlọ́run lọ́lọ́run ó ṣe. Èyí tó bá jójúṣe tiwa tá a ní láti ṣe, Ọlọ́run ò ní bá wa ṣe yẹn o. Ká gbàdúrà dònídọ̀la kò ní bá wa ṣe. Àwọn ojúṣe tó jójúṣe tiwa nínú ìrìn àjò ìgbésí ayé wa ó wà tá a ní láti ṣe. Ẹ̀kọ́ yìí ń ṣe àlàyé fún wa láti jẹ́ ká rántí wípé àkókò kan ń bọ̀ tí àwọn ìṣẹ̀lẹ̀ kan tí a ò ní fẹ́ kó ṣẹlẹ̀ tí ó fẹ́ ṣẹlẹ̀. Ìgbésẹ̀ tá a lè gbé kákòókò yẹn ó tó dé kó má bàa ṣẹlẹ̀, tàbí kí àwọn tó lè jẹ́ ní tí ò tẹ́ wa lọ́rùn lọ́jọ́ iwájú yẹn kó má bàa ṣẹlẹ̀. A sì ní àwọn àǹfààní láti gbé àwọn ìgbésẹ̀ yẹn, torí tó bá dìgbà yẹn ká tó gbé àwọn ìgbésẹ̀ yẹn yóò ti wá pẹ́ jù, yóò ti wá pẹ́ jù. Ìrìn àjò ẹ̀dá nínú ayé ní àwọn àkókò kan èyí tí a kò lè ré kọjá láé nínú ìrírí wa. Àkókò náà, òun náà ni àkókò tí ò wuni, àkókò tí àwọn ìṣẹ̀lẹ̀ tí ò tẹ́ni lọ́rùn tí ó ṣẹlẹ̀ ṣùgbọ́n tí ò síbi tá a fẹ́ yẹ̀ sí.
Irú àwọn ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó má bàa ṣẹlẹ̀ tàbí kírú àwọn àkókò bẹ́ẹ̀ ó tó dé, àwọn ìgbésẹ̀ tá a ní láti gbé ó pọ̀. Ẹ má jẹ́ á gbàgbé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a ṣe lánàá à ń jẹ lónìí, àwọn èyí tí à ń ṣe lónìí náà á jẹ lọ́la. Bóyá a fẹ́ bẹ́ẹ̀ tàbá a fẹ́ bẹ́ẹ̀, bó ṣe fẹ́ rí nìyẹn. Ó tẹ́ wa lọ́rùn bẹ́ẹ̀, a gbà bẹ́ẹ̀ tàbí a gbà bẹ́ẹ̀, bó ṣe fẹ́ rí nìyẹn. Ohun kan tá a ní láti mọ̀, bí a kò bá ní ìmúrasílẹ̀ síwájú àkókò náà, ohun tí a kò fẹ́ náà yóò padà ṣẹ sí wa bá a bá lámúralẹ̀. Fún àpẹẹrẹ, kì í ṣe gbogbo ohun tó dára ó ní èrè. Ẹ jẹ́ á wo ohun tí ìwé Kọ́ríńtì kínní orí 10 láti ẹsẹ̀ 23, bóyá kí n kà dé ẹsẹ̀ 25, ká gbọ́ ohun tí Bíbélì sọ fún wa níbẹ̀. Ó ní ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo li ó lé èrè. Ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ní gbéniró. Kí ẹnikẹ́ni má ṣe máa wá ti ara rẹ̀, ṣùgbọ́n kí olúkúlùkù máa wá ti ire ọmọnìkejì rẹ̀. Ẹsẹ̀ 25 sọ pé ohunkóhun tí a bá ń tà lé ọjà ni kí a máa jẹ láì béèrè ohun kan nítorí ẹ̀rí ọkàn. Àlàyé àti ìbéèrè wà ní ẹsẹ̀ ibi tí mo ti dúró yìí níwájú díẹ̀. Ó ṣeé ṣe kí n má lè lọ jinlẹ̀ nígun bẹ̀ ní àṣálẹ̀ yìí torí wípé mi ní fẹ́ ká mọ́ yà sí àwọn ibi tí mo fẹ́ kí ẹ̀kọ́ ti ìrọ̀lẹ́ yìí kó hàn sí wa. Ìdí nìyí tí a kò fi gbọdọ̀ jẹ́ kí ohun tí a fẹ́ ṣe kó jẹ́ nǹkan tó yẹ nìkan. Torí wípé kì í ṣe gbogbo ohun tó yẹ ló ń gbéni ró. Hallelujah o. Tá a bá dúró gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì pé n tí mo fẹ́ ṣe kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ, ẹ̀yin èèyàn Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tí èé ṣẹ̀ṣẹ̀ tó yẹ pé tá a bá ṣe é tó ń ti pé kèé sí ẹ̀ṣẹ̀, á sunkún lórí ẹ̀ lọ́jọ́ iwájú. Kí nìdí tí ó fi pa wá lẹ́kún? Kí nìdí tí ó fi mẹ́kún wá? Kí nìdí tí ó fi mú bànújẹ́ wá ni wípé ó jẹ́ ohun tí kì í gbéniró. Ó ní ohun gbogbo ni ó yẹ. Ẹ jẹ́ á tún ẹsẹ̀ yẹn kà. Ó ní ohun gbogbo ni ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ni ó ní èrè. Ohun gbogbo ni ó yẹ fún mi, ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo ní gbéniró. Àwọn nǹkan kan ń bẹ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, pàápàá jùlọ ẹ má jẹ́ á gbàgbé wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Jésù Kristi, a ní àǹfààní, a ní orí ọ̀fẹ́ láti ṣe onírúurú àwọn nǹkan, bóyá nípa jíjẹ ni, bóyá nípa mímu ni, bóyá pa àwọn ìgbésí ayé, kódà nípa aṣọ wíwọ̀, nípa oríṣiríṣi àwọn nǹkan. A ní òmìnira gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì láti ṣe àwọn nǹkan, ṣùgbọ́n kì í ṣe gbogbo àwọn nǹkan tá a lómìnira láti ṣe la gbọ́dọ̀ ṣe. Kì í ṣe gbogbo àwọn nǹkan tá a lẹ́tọ̀ọ́ tó yẹ. Èdè tí Bíbélì lò yẹn gangan ni mo fẹ́ ká jọ kíyèsí. Èdè tó lò yẹn gangan ni mo fẹ́ ká jọ kíyèsí pé ohun gbogbo ló yẹ lóòótọ́, ṣùgbọ́n kì í ṣe. Ìdí nìyí tí a kò fi gbọ́dọ̀ jẹ́ kí ohun tí a fẹ́ ṣe kó yẹ nìkan, ṣùgbọ́n kó jẹ́ èyí tó ń gbéni ró. Ìgbàgbọ́ wa a gbọ́dọ̀ jẹ́ kó kúrò nípele wípé ní tí mo ṣe kì í ṣẹ̀ṣẹ̀. A gbọ́dọ̀ kúrò ní ìpele yẹn. A gbọ́dọ̀ sún síwájú kí ìgbàgbọ́ wa kó dé ìpele pé ohun tí mò ń ṣe gbọ́dọ̀ ṣe kí ni o, ó gbọ́dọ̀ gbéni ró. Ẹ jẹ́ á padà sí ẹ̀yìn díẹ̀ nínú ìwé Kọ́ríńtì yẹn kan náà, ká wo orí 6, ká wo ẹsẹ̀ 12 rẹ̀. Ó ní ohun gbogbo ni ó yẹ fún mi, Ṣùgbọ́n kì í ṣe ohun gbogbo li ó lé èrè, ohun gbogbo li ó yẹ fún mi, ṣùgbọ́n èmi kì yóò jẹ́ kí a fi mí sábẹ́ agbára ohunkóhun. Sẹ́mọ̀ nínú ìwé Fílípì, Paul yìí kan náà ló ń sọ̀rọ̀ níbẹ̀ wípé èmi lè ṣe ohun gbogbo. Hallelujah o. Now, bá a ṣe ní àǹfààní láti ṣe ohun gbogbo, ǹjẹ́ jẹ́ mọ̀ pé alẹ́ tọ́ alóore ọ̀fẹ́ láti ṣe ohun gbogbo, ṣùgbọ́n a gbọ́dọ̀ ṣe ohun gbogbo. Kí ni díẹ̀ tá a fi gbọ́dọ̀ ṣe ohun gbogbo ni wípé tá a bá ṣe àwọn nǹkan kan bẹ tá a bá ṣe, á fún wa ní ìbànújẹ́ lọ́jọ́ iwájú, á fún wa ní wàhálà. Òtítọ́ ni pé ó lè mọ́ jẹ́ ẹ̀ṣẹ̀, ṣùgbọ́n irúgbìn tí ò ṣeé sọ wípé a tẹ̀síwájú mọ́ nínú ẹ̀, onírúgbìn irú nǹkan bẹ́ẹ̀ jẹ́. Ó pa dandan a ṣe kí ni o, a ka ọ̀nà méjì wà ní irú irúgbìn bẹ́ẹ̀ ló wà fún. Ó ṣeé ṣe kó jẹ́ pé àwa fúnra wa á jẹ nínú èso irú irúgbìn bẹ́ẹ̀. Ó sì ṣeé ṣe kó jẹ́ pé àtúbọ̀tán irú àwọn ìṣe tàbí ìhùwàsí bẹ́ẹ̀ ó lè má sojú tiwa mọ́. Ìdí nìyẹn tó fi jẹ́ wípé gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a gbọ́dọ̀ kíyèsí dáadáa gbogbo àwọn nǹkan tá a bá fẹ́ ṣe. A gbọ́dọ̀ kúrò ní ìpele pé tí mò ń ṣe kìí ṣe kí ni o, kìí ṣẹ̀ṣẹ̀. Mo fẹ́ ká di ìyẹn mọ́wọ́ nírọ̀lẹ́ yìí. Gbà mi ìdẹ́ṣẹ̀ tàbí pé mi ṣe ntí tó burú tàbí mi ṣe, a gbọ́dọ̀ ṣe ntí ń ṣe kí ni o, tí ń gbé ní ro. Ẹ jẹ́ á wò ó, ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 13. Ibẹ̀ ni Paul apostoli ti sọ pé èmi lè ṣe ohun gbogbo nínú Kristi ẹni tí ń fi agbára fúnni. Ṣùgbọ́n òun kan náà ló wá sọ ní ìwé Kọ́ríńtì kínní orí 6 ẹsẹ̀ 12 yìí wípé èmi kì yóò jẹ́ ká fi mí sábẹ́ ohunkóhun. Kìrìsìtíẹ́nì, ìgbé ayé tá a ní láti gbé, ìgbé ayé tó jinlẹ̀ ni, ìgbé ayé tó pè fún ìkíyèsára. Bá a ṣe ń ronú nípa tiwa, a ronú nípa tọmọnìkejì. Bá a ṣe ń ronú nípa tọmọnìkejì, a ronú nípa ọjọ́ ọ̀la, a ronú nípa ọjọ́ iwájú nípa rẹ̀. Kì í ṣe àwọn nǹkan tó mérè wá fún wa nìkan la gbọ́dọ̀ rò. A ronú nípa pé lẹ́yìn wá ọ̀la, kí ni àtúbọ̀tán àwọn nǹkan tí mò ń ṣe wọ̀nyí. Ẹ jẹ́ á wò ọ̀pọ̀lọpọ̀. Púpọ̀ làwọn nǹkan tí a lè rí kà nínú Bíbélì. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa ohun jíjẹ níwọ̀nba kí n tó tẹ̀síwájú. Gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, Bíbélì jẹ́ kó yé wa wípé ohun gbogbo ló dára, kò sì sí ọ̀kan tó yẹ ká ṣe kí ni o, kò sí kankan tó yẹ ká kọ̀ tá a bá fi ọpẹ́ gbà á. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣùgbọ́n bó ṣe jẹ́ pé ohun gbogbo ló dára yẹn, ohun gbogbo kọ́ la lè jẹ. Ẹ jẹ́ á mú wá sọ́dọ̀ ara wa gan nípa tìlera wa. Àwọn oúnjẹ kan ń bẹ tẹ́yìn lè jẹ tó jẹ́ pé bẹ́ẹ̀ mi bá jẹ, àgọ́ ara mi kò gbà á, mi ní lálàáfíà. Àwọn nǹkan kan ń bẹ tó jẹ́ pé bẹ́ẹ̀ mi bá jẹ, yóò ṣe ara mi lóore, bẹ́ẹ̀ tẹ́lẹ̀ tẹ́lòmíì bá jẹ kò ní gbádùn. Irú ẹni bẹ́ẹ̀ gbọ́dọ̀ mọ̀ pé kì í ṣe wípé bí mo ṣe láǹfààní láti jẹ gbogbo ohun tí mo ní níkàáwọ́ tàbí gbogbo ohun tí mo bá rí, kì í ṣe bẹ́ẹ̀ náà ni mo gbọ́dọ̀ fi gbogbo ẹnu jẹ. A gbọ́dọ̀ kíyèsí kí ni màá jẹ tí ó ṣàkóbá fún àlàáfíà àti ìlera ara mi. A gbọ́dọ̀ kíyèsí, torí wípé púpọ̀ nínú àwọn nǹkan tá à ń jẹ lákòókò yìí, pàápàá jùlọ ńgbà tá a wà léwe, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá à ń jẹ nígbà tó bá dọjọ́ iwájú, àákórè rẹ̀ torí ń dá àjọ sínú àgọ́ ara wa. Àkórè rẹ̀ Oríṣiríṣi ọ̀nà nígun bíi tí ìkórè rẹ̀ lè gbà wá. Tẹlòmíì lè jojú, tẹlòmíì lè jẹ́ nípa nǹkan lóríṣiríṣi ọ̀nà, oríṣiríṣi ọ̀nà. Nípa ohun jíjẹ, ẹ má gbàgbé, a ní àǹfààní. Ẹ já wòwe Róòmù, ìwé Róòmù orí 6. Ẹ já gbọ́ ntí ọ̀rọ̀ Ọlọ́run fẹ́ sọ fún wa ní ẹsẹ̀ 14 rẹ̀. Ìwé Róòmù orí 6 ẹsẹ̀ 14, ó ní nítorí ẹ̀ṣẹ̀ kì yóò nípa lórí yín, nítorí ẹ̀yin kò sí lábẹ́ òfin bí kò ṣe lábẹ́ oore ọ̀fẹ́. Bá a ṣe wà lábẹ́ oore ọ̀fẹ́ yẹn, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbára tí oore ọ̀fẹ́ mú wá, ó fún wa lóye láti lè yan ohun tí a fẹ́ yàn nínú ìrònú. Ẹ̀kọ́ tìrọ̀lẹ́ yìí ó ní pé ká kúrò ní gbèdéke wípé kíní yìí ṣẹ̀ṣẹ̀ mo lè ṣe é. Tó ń ti bí èsè ṣẹ̀ṣẹ̀, ó gbọ́dọ̀ ronú jinlẹ̀ pé ṣé tó ń ti bí kíní yìí èsè ṣẹ̀ṣẹ̀ sí ò lè dá wàhálà lẹ̀ fún mi lẹ́yìn ọ̀la. Ọ̀pọ̀ ń tà ń fáwọn ọmọ wa jẹ, ọ̀pọ̀ ń tàwa fúnra wa ń fẹnu wa jẹ. Ẹ já wo oríṣiríṣi báwọn tí ń mu sìgá tí wọ́n bá fẹ́ sọ, wọ́n lè bí léèrè pé ẹ fi hàn wọ́n nù Bíbélì ibi tí Bíbélì ti sọ pé káwọn ọmọ mu sìgá. Ọ̀dẹ̀ yín náà wá fi hàn mí ibi tí Bíbélì ti sọ pé ẹ má mu sìgá. Ẹ fi sìgá hàn mí nù Bíbélì. Ṣùgbọ́n wọ́n ti gbàgbé pé àwọn tó ṣe sìgá gangan, wọ́n ti kọ́ síbi páálí ẹ̀, wọ́n jẹ́ kó yé wa pé èròjà kan wà nínú ara èròjà tí wọ́n fi ṣe sìgá tó wà nínú tábà tí wọ́n fi ń ṣe sìgá. Èròjà yẹn máa ń pààyàn díẹ̀díẹ̀ ni. Ìdí nu tí wọ́n fi kọ́ sísàlẹ̀ bí páálí sìgá yẹn wípé ẹni tí ń bá mu sìgá, ó ṣeé ṣe Kẹ́mi rẹ̀ ọmọ ṣe kí ni o, kọ́ mọ́ gùn. Tó ń ti bí wọ́n ṣe pa láṣẹ fáwọn tó ń ṣe àwọn iléeṣẹ́ sìgá láti kọ kínní yẹn síbẹ̀ síbẹ̀, àwọn tó ń mu sìgá sí yé mu, wọn ò yé mu, wọn ò yé mu. Bẹ́ẹ̀ náà lọ̀pọ̀lọpọ̀ tí ń mutí. Ọ̀pọ̀lọpọ̀ a ní Bíbélì ní gbogbo tí ń tẹnu wọlé, gbogbo tí ń ti ẹnu wa wọlé kò sọ wá dà láìmọ́. Bẹ́ẹ̀ ni Bíbélì wí bẹ́ẹ̀, ṣùgbọ́n ìwọ nìkan ni ó kù, ìwọ nìkan ni ó kù. Bọ́ bá burú tán, yóò kù wọ nìkan. Ìwọ bó ṣe jẹ́ nìyẹn, bó ṣe jẹ́ nìyẹn. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ ní ti jíjẹ nìyẹn o. Ẹ já wòwe Gálátíà orí 5, ẹ já wo ntẹ́sẹ̀ ìkíní tó sọ fún wa. Gálátíà orí 5 ẹsẹ̀ ìkíní yẹn sọ pé, ẹ má bínú, ẹsẹ̀ kìíní ni mo fẹ́ kà. Ó ní nítorí náà ẹ dúró ṣinṣin nínú òmìnira náà èyí tí Kristi fi sọ yín di òmìnira, kí ẹ má sì tún fi ọrùn bọ àjàgà ẹrú mọ́. Àṣìlò òmìnira máa tún sọ̀yàn sínú ìdí ẹrú. Lóòótọ́ ẹrú ẹ̀ṣẹ̀, Bíbélì sọ wípé a sí lábẹ́ ìṣèrú tẹ̀ṣẹ̀ mọ́. Bẹ́ẹ̀ tá a bá tó ń fi wípé a ti dòmìnira nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, àti pé ẹ̀jẹ̀ ń ti ẹ̀ṣẹ̀ ṣàlàyé níbẹ̀ yẹn, a dòmìnira láti máa dẹ́ṣẹ̀. Òmìnira tá a rí gbà kì í ṣe wípé a free láti máa dẹ́ṣẹ̀ yẹn kọ́ o. Ẹ má jà sí Bíbélì túmọ̀ kí n ṣe ẹ̀rọra yẹn ibẹ̀ yẹn kí n tó kù ń bẹ̀. Yes, a sí lábẹ́ òfin mọ́, mo lè no pé a sí lábẹ́ òfin mọ́ kò túmọ̀ sí wípé a lè mọ irú àwọn òfin, àwọn nǹkan tọ́rọ̀ Ọlọ́run ti sọ sílẹ̀. Ìwọ kò gbọ́dọ̀ jalè. Nígbà tá a ti sí lábẹ́ òfin mọ́, mo lè wá máa jalè. Ní tí Bíbélì ń sọ fún wa kọ́ nìyẹn. Òfin wípé ìwọ kò gbọ́dọ̀ pànìyàn, èmi ò sí lábẹ́ òfin mọ́, nítorí náà mo lè máa pànìyàn. Ìyẹn kọ́ ni Bíbélì ń sọ fún wa nípa wípé a sí lábẹ́ òfin mọ́. Ní tí Bíbélì ń sọ fún wa kọ́ nìyẹn. Ohun tí Bíbélì ń jẹ́ kó yé wa ni wípé agbára àti orí ọ̀fẹ́ láti lè gbé ìgbé ayé wa láìsí wípé ẹnìkan fi agbára mú wa láti ṣèfẹ́ Ọlọ́run, pé agbára yẹn ti wà nínú ayé wa. A lè ṣèyí tó tọ́ torí wípé nínú ọkàn àyà wa, òfin Ọlọ́run ti di èyí tí a ṣe kí ni o, tá a kọ síbẹ̀. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Bóyá nípa oúnjẹ jíjẹ ni tàbí ti kíkíyèsí àwọn ọjọ́ kan, bóyá láàrin oṣù, bóyá láàrin ọ̀sẹ̀, bóyá láàrin ọdún, kíkíyèsí àwọn ọjọ́ gẹ́gẹ́ bí ìlànà tòfin àtijọ́ pé àwọn ọjọ́ báyìí ni a gbọ́dọ̀ yà sọ́tọ̀, a gbọ́dọ̀ ṣe. Bẹ́ẹ̀ bá ṣe, tẹ́ ẹ̀ bá lè ṣe báyìí, àwọn ọjọ́ báyìí nínú àṣà Júù a gbọ́dọ̀ ṣe. So àwọn èèyàn ní Bíbélì ń jẹ́ kó yé wa wípé àṣì lábẹ́ òfin yẹn mọ́. Nípa orí ọ̀fẹ́ Ọlọ́run, kò sí irú ẹran tẹ́ ẹ pa tẹ́ ẹ lè jẹ tẹ́ ẹ bá ti ní kórìíra rẹ̀. Hello. Ṣùgbọ́n tó ń ti bó ṣe rí bẹ́ẹ̀ náà, ẹ jẹ́ àkíyèsí àwọn ewu kan èé tó lè ṣẹlẹ̀ sí àgọ́ ara wa tá a bá jẹ àwọn ẹran kan tí ò yẹ ká jẹ. Ẹ jẹ́ n fún alápẹ̀rẹ̀ méjì péré. Nínú májẹ̀mú láéláé, a fún wa ní òfin pé a gbọ́dọ̀ jẹ ẹ̀jẹ̀, a sì gbọ́dọ̀ jẹ ọ̀rá, àbí? Nínú májẹ̀mú láéláé nìyẹn. Ṣùgbọ́n ní ìsìn, a sọ wípé lábẹ́ orí ọ̀fẹ́ a lè jẹ gbogbo nǹkan, àbí tá à ń kílèmù kọ́ nìyẹn. Nínú orí ọ̀fẹ́ yìí náà, ẹ̀jẹ̀ náà sì ní í ṣe ìmúdúró ẹ̀mí, ẹ̀jẹ̀ náà sì ní ẹ̀mí. Now, tí a bá ṣe àsìtúmọ̀ ẹsẹ̀ yẹn, tá a bẹ̀rẹ̀ sí ní jẹ ẹ̀jẹ̀, gbogbo àìsàn tó ń ṣẹlẹ̀ sẹ́ran láyé, inú ẹ̀jẹ̀ ló wà. Gbogbo àìsàn, oríṣiríṣi àìsàn tó lè wù ká dákọ, inú ẹ̀jẹ̀ ló wà. Ẹni tí ń bá ń jẹ sìnkín, tí ń jẹ sẹ̀jẹ̀, tàbí èmi ọmọ ọkọ̀ míì tẹ́ tó ń pè é, wọ́n máa fi ń ṣe pẹ̀tẹ́ ni àwọn tí wọ́n máa ń tẹ́lẹ̀. Ókè, ẹ̀jẹ̀ rẹ̀ pẹ̀tẹ̀. Ẹ jẹ́ wá wo àwọn nǹkan wọ̀nyẹn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àìsàn tá a mọ̀ tá a tó jẹ́ pé máa ń sábà ń ṣe wá nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìlànà àti òfin Ọlọ́run àkíyèsí wọn ni. Gbogbo àwọn nǹkan wọ̀nyí nítorí tiwa lọ́lọ́run fi sọ pé ká má ṣe. Kò í ṣe pé bóyá ṣé nǹkan kan bẹ tọ́lọ́run fẹ́ jẹ̀ ṣe ni. Nínú ọ̀rá àti ẹ̀jẹ̀, ibẹ̀ ní gbogbo àìsàn tí ń ṣe ẹ̀dá, tí ń ṣe ẹranko, tí ń ṣe ẹran, ibẹ̀ ló wà. Ẹ kàn jẹ́ kí n ra dúró níbẹ̀ yẹn. Òye gbọ́dọ̀ yé wa pé a kò gba òmìnira láti máa ṣe ohun tí kò tọ́, ṣùgbọ́n láti ṣe ohun tí ó tọ́, kì í ṣe nítorí ọ̀run nìkan, ṣùgbọ́n nítorí ìgbáyé gbádùn àti ọjọ́ ọ̀la tó dára, àti láti má ṣe pa ẹlòmíràn lára. A ní láti ṣe gbogbo àwọn nǹkan wọ̀nyí kó yé ó yé wa. Kì í ṣe tí ọ̀dà ni mo ṣe. A ní láti ronú sí i. A ní láti ronú sí i kí n tá à ń ṣe kó má jẹ́ ìpalára fọ́mọnìkejì. Then yàtọ̀ fún wípé kò jẹ́ ìpalára fọ́mọnìkejì, ṣé nǹkan yẹn gangan ò ní jẹ́ ìpalára fáwa náà lọ́jọ́ iwájú, fágọ̀ ara wa? Ní ti jíjẹ àti ní ti mímu gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, gbogbo ohun tó bá wù wá, pàápàá jùlọ ìbáàjọ́ ń jẹ. Bí mo ṣe wà ẹ́, èmi ò léèwọ̀, ń léèwọ̀ kan. Kò síbi tí mo dé nípa orí ọ̀fẹ́ Ọlọ́run. Bíbélì wípé ohunkóhun tí wọ́n bá gbé kalẹ̀ níwájú yín, ẹ ṣe kí ni o, ẹ jẹ. Ó ní tá a bá ti fi ọpẹ́ gbà á, ó ní ohun gbogbo tọ́lọ́run dá dáradára ni. N tó wà nínú ìwé Tímótì kínní orí 4 ẹsẹ̀ 4 nìyẹn. Ó ní ohun gbogbo tí Ọlọ́run dá ló dára, kò sì sí ọ̀kan tó yẹ ká ṣe kí ni o, tó yẹ ká kọ̀ bí a bá fi ọpẹ́ gbà á. Kò sí nǹkan yòówù n tó lè wù kẹ́ ẹ kùn kẹ́ ẹ wí.
Kò sí tó fẹ́ kàn mí pẹ̀lú ẹ̀. Ohun gbogbo tọ́lọ́run dá dára dára ni. Ntí Bíbélì wí nìyẹn. Ntí Bíbélì sì wí yẹn, èmi gbàgbọ́ bẹ́ẹ̀ ló sì rí. Bó sì ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn. Ohun yòówù, ohun gbogbo tí Ọlọ́run dá dáradára ni, kò sì sí ọ̀kan tó yẹ ká kọ̀ bí a bá fi ọpẹ́ gbà á. Ní tí Bíbélì wí yẹn, òun náà ló pin gbogbo ọ̀rọ̀. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ leléyìí. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ leléyìí. Oúnjẹ nìkan májèlé ni fẹ́lòmíì. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ nìyẹn.
Body system.
Aáyán tó yẹ pé bẹ́lòmíì bá rí nínú wa ń bì, ẹlòmíì fẹ́ lè sá, ó fẹ́ lè sá jáde kúrò nínú ilé pòun ra yán. Ńlá àwọn kan ń sìn tí wọ́n fi ń sowó tí wọ́n ò ní fọ́nù, wọn ò ní ṣe nǹkan kan. Bí wọ́n ṣe kó náà, wọ́n ó ṣe dà sínú nǹkan dín ẹran. Wọ́n sì Ó parí, wọ́n sọ àkekèé ẹnu láàyè.
Àyè àkekèé.
Wọ́n kàn jáde ẹ̀ góńgó kúò. Mọ́ọ̀yò ni wọ́n fi ń ṣe. Ó parí. Bó ṣe rí nìyẹn. Bó ṣe rí nìyẹn. So n tí ń rí ẹ̀yin la, n tí ń rí ẹ̀yin la tẹ́yìn ó wò pé èèyàn gbọ́dọ̀ jẹ́. Sáwọn kú mo sọ fún wa, mi mọ̀ bóyá bí mo ti sọ, bóyá bí kọ́. Ekòló tí máa ń fà káàkiri lágbàlàǹgbà, sẹ́ẹ̀mọ̀ kó àwọn kan jẹ? Ẹ gbọ́ rí náà lẹ gbọ́. Wọ́n sì ẹ̀ sọ fún àwọn ló ní, wọ́n ní protein ara rẹ̀ pé ó lójú ẹranko, ó lẹ́ran tó ní protein tó.
Aláǹgbá ńkọ́? Aláǹgbá ògiri.
Ládàrí pọ́n àti láńbobo ó parí. Ẹ gbọ́ báyìí, gbogbo àwọn nǹkan wọ̀nyí, gbogbo àwọn nǹkan wọ̀nyí, ìkórìíra ló lè mú ká sọ wípé èmi ò jẹ, èmi ò ṣe. Now, Paul Apostoli wà ń jẹ́ kó yé wa wípé torí pé wọ́n ò jẹ́, má sọ wípé wọ́n mọ́jú àwọn tí ń jẹ lọ. Tàbí torí wípé wọ́n ń jẹ, má sọ pé wọ́n dáa ju àwọn tí ò jẹ lọ. Tẹ́rì ọkàn rẹ tàbí òǹfà ọ̀nà ọ̀fun tí máa ń mú kí nǹkan dùn jẹ lẹ́nu tiẹ̀ tí ò bá gbà láàyè ẹlòmíì ní ìsìn. Ẹ wá yán tá à ń sọ̀rọ̀ rẹ̀ lọ́dọ̀ tí wá ń bì, wọ́n pẹ́ ni tí ò lóògùn arìndọ̀. Kọ́mọ́jà yán, tó bá jà yán yóò wulẹ̀ bìdànù ni. Àwọn China, èmi ọmọ ogun arìndọ̀ táwọn ń lò, bó tiẹ̀ jẹ́ pé táwa ń jẹ, ọ̀pọ̀lọpọ̀ táwa ń jẹ kọ́ làwọn ń jẹ sá. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. So nígbà míì, aṣọ tàbí ìgbésẹ̀ tí ó yẹ láti gbé tàbí ohun tí ó yẹ ká ṣe pẹ̀lú àròjinlẹ̀ kí á tó gbé àwọn ìgbésẹ̀ náà, bóyá ó lè mú ewu wá fún wa lọ́jọ́ iwájú tàbí mú ewu wá fún ẹlòmíràn, a gbọ́dọ̀ kíyèsí dáadáa. Ṣùgbọ́n àfojúsùn ẹ̀kọ́ tìrọ̀lẹ́ yìí ni wípé àwa gangan, àwa gangan, àkókò kan ń bọ̀ tó jẹ́ wípé àwọn nǹkan tá à ń ṣe ní ìsìn, tá a bá ronú jinlẹ̀ lórí ẹ̀ dáadáa, àwọn nǹkan tá à ń ṣe yẹn á mú ìṣẹ̀lẹ̀ tí a ò ní fẹ́ wá lọ́jọ́ iwájú. A ní láti ronú sí dáadáa. Ibẹ̀ yẹn gangan làfojúsùn ẹ̀kọ́ wa fún ti ìrọ̀lẹ́ yìí. Yàtọ̀ fún àkóbá tí ṣíṣe àṣìlò òmìnira wa lè mú wá fún ẹlòmíràn, gẹ́gẹ́ bí ìwé Kọ́ríńtì kínní orí 10 ẹsẹ̀ 24 àti 25 tí mo kà yẹn ti sọ fún wa. Púpọ̀ ìwà àti ìṣe wa ó ní ó ní èrè àti àtúbọ̀tán tí àwa pàápàá tí a ó sọ pé a ò nínú dídùn nínú wọn nígbà tó bá dọjọ́ iwájú, nítorí àwọn èrè àti àbájáde tí ó ti paṣẹ àwọn ìgbésẹ̀ tá a ti gbé wá. Ṣùgbọ́n o, èyí tó ti kọjá tàbí èyí tá a ti ṣe ó ti kọjá. Ẹ jẹ́ ká fi àròjinlẹ̀ kún ohun gbogbo tá a bá ń ṣe. Ẹ jẹ́ á kúrò ní ìpele Kìrìsìtẹ́nì eléyìí ṣẹ̀ṣẹ̀. Àfojúsùn ẹ̀kọ́ wa tòní nìyẹn. Ká kúrò ní ìpele Kìrìsìtẹ́nì pé a orí ọ̀fẹ́ kọ́fà mi. Bẹ́ẹ̀ ni ẹni tí mu tí díẹ̀díẹ̀, Tí ń rọra ń dọ́gbọ́n yọ tí mu tó ní bòun bá ti gbàdúrà, Ọlọ́run ó dáríjì òun. Òótọ́ ni. Ẹ má gbàgbé pé díẹ̀díẹ̀ níjó ṣẹ̀kẹ̀rẹ̀ máa wọra, díẹ̀díẹ̀ sì ni igi imú ẹlẹ́dẹ̀ máa wọ inú ọgbà. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Ìtàn kan wà nínú ìwé Sólómọ́nì bá a ṣe ń lọ sí parí. Ìtàn kan wà nínú ìwé àwọn ọba nípa ọba Sólómọ́nì. Nínú ìwé àwọn ọba kínní ni mo ti fẹ́ sọ̀tàn yẹn. Orí 11 lẹ́sẹ̀ 1 sí 13. Ọba Sólómọ́nì ní àǹfààní gẹ́gẹ́ bí ọba láti fẹ́ àwọn àjèjì obìnrin àti láti kó wọn jọ, èyí tí Ọlọ́run tó kọ̀ fún, tí ó sì ṣe àwọn nǹkan wọ̀nyí. Kìí ṣe wípé nítorí pé Sólómọ́nì ò ní owó láti tọ́jú àwọn ìyàwó láti onírúurú àwọn orílẹ̀-èdè wọ̀nyẹn, kìí ṣe torí ẹ̀ lọ́lọ́run fi sọ pé kó má fẹ́ wọn o, ṣùgbọ́n nítorí ewu tí yóò tẹ̀yìn fífẹ́ àwọn ìyàwó yẹn, torí àwọn ewu tí ó tẹ̀yìn ẹ̀ jáde lẹ́yìn wá ọ̀la. Ẹ má jẹ́ á gbàgbé, nígbẹ̀yìngbẹ̀yìn Ọlọ́run kìlọ̀, Ọlọ́run mọ̀ọ́mọ̀ kìlọ̀ fún Sólómọ́nì pé kó má ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n Sólómọ́nì ṣe bẹ́ẹ̀. Ẹ má jẹ́ á gbàgbé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ pẹ̀lú Sólómọ́nì. Bóyá nítorí àkókò, ẹ já rọra wò kákàn mọ́ sọ lérèfé lẹ́nu lásán. Ẹ já wòwe ọba kínní orí 11, ẹ já rọra kà á láti ẹsẹ̀ bíi mélòó kan, ẹ jẹ́ rọra kà síwájú díẹ̀. Ó ní ṣùgbọ́n Sólómọ́nì ọba fẹ́ràn ọ̀pọ̀ àjèjì obìnrin pẹ̀lú obìnrin Fáráò, àwọn obìnrin ará Moabu, ti Amóni àti Édómù, ti Sídónì àti ti àwọn ọmọ Hítì, àwọn orílẹ̀-èdè tí Olúwa wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé ẹ̀yin kò gbọdọ̀ wọlé tọ̀ wọ́n, bẹ́ẹ̀ ni àwọn kò gbọdọ̀ wọlé tọ̀ yín, nítorí nítòótọ́ wọn ó yí yín lé ọkàn padà sí òrìṣà wọn. Sólómọ́nì fà mọ́ wọn mọ́ àwọn wọ̀nyí ní ìfẹ́. Ẹ ti gbọ́ báyìí. Àṣẹ Ọlọ́run ni pé ìdí tí wọn ò fi gbọdọ̀ fẹ́ wọn ni wípé wọn ó yí wọn ní ọkàn padà. Ẹ wá gbọ́ o, ó sì ní 700 obìnrin, àwọn ọmọ ọba àti 300 àlè. Àwọn aya rẹ̀ sì yí lé ọkàn padà. Ẹ dákun, bí ó bá jẹ́ pé ẹnìkan tó yẹ pé nǹkan tí ń ṣẹlẹ̀ nínú ọpọlọ ẹ̀, ẹ yọ ẹnìkan kó sì ní odidi 700 ìyàwó. Ìtumọ̀ tí bẹ́ẹ̀ lè ń wí bí yín o, 700, ogún márùn-ún, ogún márùn-ún, ogún márùn-ún lọ́nà méje ìyàwó. Àwọn ìyàwó tó wá tún níhun kò tún wá tún tó, ó tún wá tún ní àlè ogún márùn-ún lọ́nà mẹ́ta tá à ń pè ní 300, ogún márùn-ún lọ́nà mẹ́ta, tó túmọ̀ sí pé etí tá a bá àti àlè àtojúlówó ìyàwó wọ́n jẹ́ mélòó? Wọ́n jẹ́ 1,000. Tí ó bá jẹ́ pé ṣe rí i pé in fact now Ọlọ́run tó pa láṣẹ wípé kò gbọ́dọ̀ ṣe ibẹ̀ yẹn gan sí ẹ̀kọ́ là ń lọ, ibẹ̀ yẹn gan kọ́ là ń ṣe ń lọ. Ẹ já tẹ̀síwájú. Ó sì ṣe nígbà tí Sólómọ́nì di arúgbó, ibi à ń lọ nìyẹn o, àwọn obìnrin rẹ̀ yí lí ọkàn padà sí Ọlọ́run mìíràn. Ọkàn rẹ̀ kò sì ṣe déédéé pẹ̀lú Olúwa Ọlọ́run rẹ̀ gẹ́gẹ́ bí ọkàn Dáfídì bàbá rẹ̀. Ìṣòro tó wà ń bẹ nìyẹn o. Kì í ṣe pé Sólómọ́nì ò lówó, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó bá tó àkókò kan ipa owó ọ̀ka mọ́. Kì í ṣe pé Sólómọ́nì ò lọ́gbọ́n, ṣùgbọ́n àwọn nǹkan kan tó bá tó àwọn àkókò kan ipa ọgbọ́n ọ̀ka mọ́. Kì í ṣe pé Sólómọ́nì ò lókìkí, ṣùgbọ́n àwọn nǹkan kan ń bẹ tó bá tó àwọn àkókò kan ipa òkìkí ò ṣe kí ni o, kò ká mọ́. Ìdí nìyí, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, tá a bá ka ìtàn yẹn lọ sísàlẹ̀, ẹ gbọ́ o, Ẹsẹ̀ keje sọ wípé nígbà náà ni Sólómọ́nì kọ́ ibi gíga kan fún Kémósì, ìríra Móábù, òrìṣà níjẹ́ bẹ́ẹ̀ o, lórí òkè tí ń bẹ níwájú Jerúsálẹ́mù, àti fún Mólékì, ìríra àwọn ọmọ Ámónì. Sólómọ́nì, ẹni tó kọ́ tẹ́ḿpìlì fọlọ́run tínú Ọlọ́run dùn sí, tó ṣe nǹkan kan, ó wá dẹni tí ń ṣe kí ni o, ń kọ́lé òòṣà. Ìgbẹ̀yìn mi ò ní burú, ìgbẹ̀yìn ẹnìkọ̀ọ̀kan wa ò ní burú. Kígbẹ̀yìn wa kó má bàa burú, kó má bàa bàjẹ́, ẹ jẹ́ kí gbàgbọ́ wa kó kúò nípele pé eléyìí ṣẹ̀ṣẹ̀ bí n bá ṣe kò sí problem. Ẹgbẹ̀rún problem ṣe kí ni o, ó ń bẹ níwájú. Ẹgbọ́n tẹ̀sẹ̀ kẹjọ sọ, bẹ́ẹ̀ ni ó ṣe fún gbogbo àwọn àjèjì obìnrin rẹ̀. Ẹ ti gbọ́ báyìí, àwọn tí ń sun tùràrí tí wọ́n sì ń rúbọ fún òrìṣà wọn. Olúwa sì bínú sí Sólómọ́nì nítorí ọkàn rẹ̀ yí padà kúrò lọ́dọ̀ Olúwa Ọlọ́run Ísírẹ́lì tí ó ti fara hàn án lẹ́rìn méjì, tí ó sì pàṣẹ fún un nítorí nǹkan yìí pé kí ó má ṣe tọ àwọn ọlọ́run mìíràn lẹ́yìn, ṣùgbọ́n kò pa èyí tí Olúwa fi àṣẹ fún un mọ́. Ṣé ti rí báyìí? Nítorí náà Olúwa wí fún Sólómọ́nì pé nítorí bí ìwọ ti ṣe nǹkan yìí, tí ìwọ kò sì pa májẹ̀mú mi àti àṣẹ mi mọ́ tí mo pa láṣẹ fún ọ ní yíyá, èmi ó fa ìjọba rẹ ya kúrò lọ́wọ́ rẹ, èmi ó sì fi fún ìránṣẹ́ rẹ, ṣùgbọ́n kì í ṣe lé ọjọ́ rẹ, nítorí Dáfídì bàbá rẹ, èmi ó sì fà á ya kúrò lọ́wọ́ ọmọ rẹ. Ẹsẹ̀ 13, kìkì pé èmi kì yóò fa gbogbo ìjọba náà ya, èmi ó fi ẹ̀yà kan fún ọmọ rẹ nítorí Dáfídì ìránṣẹ́ mi àti nítorí Jerúsálẹ́mù tí mo ti yàn. Mo sọ fún wa, ọ̀pọ̀ àwọn nǹkan àtúbọ̀tán rẹ̀ lè má sojú tiwa mọ́. Kò sojú Sólómọ́nì náà ń bì. Àtúbọ̀tán rẹ̀, wàhálà tí Sólómọ́nì dálẹ̀, àwọn ọmọ ẹ̀ náà ń ṣe kí ni o, ní à ń jẹ́ gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì. Lásàálẹ̀ yìí, màá fẹ́ ká gbàdúrà, ká bọ́lọ́run sọ̀rọ̀, káyé wa ó má dàbí ti Sólómọ́nì nígbẹ̀yìn ayé ẹ̀. Tẹ́ ẹ bá ka ìtàn yẹn lọ síwájú, a rí àkọsílẹ̀ wípé Sólómọ́nì padà pa gbogbo àwọn ilé òrìṣà yẹn run. A sì rí àkọsílẹ̀ wípé Sólómọ́nì padà sí àtúnṣe fún sí Ọlọ́run rẹ̀ padà. Àwọn ìyàwó ẹ̀ yí lọ́kàn padà. Wọ́n mú àkókò tó fẹ́ láti sin Ọlọ́run, ìtí ọ̀fẹ́ ṣe kí ni o, ó ṣubú lù ú. Àkókò yẹn ń bọ̀ fẹ́nìkọ̀ọ̀kan wa tí a bá kíyèsí àwọn ìgbésí àtìṣe wa lákòókò yìí. Fún àǹfààní wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi Jésù, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tọ́rọ̀ Ọlọ́run ti là sílẹ̀ fún wa tá a bá fọkàn sí, tá a dúndùn wípé eléyìí yóò bà gbàgbọ́ jẹ́, ó lè má bà gbàgbọ́ jẹ́, ṣùgbọ́n yóò bo ọkọ̀ wa jẹ́, yóò sì bà ògo àti ayọ̀ wa jẹ́. Tírú ẹ̀ bá fẹ́ ṣẹlẹ̀ sí wa, ẹ já tẹrí wa ba lásàálẹ̀ yìí, ẹ já bọ́ Ọlọ́run sọ̀rọ̀ pẹ̀lú wa. Ọlọ́run dákun, àkókò tí a wí pé èmi ọ̀fẹ́, ṣùgbọ́n n tá a fẹ́ yẹn kò sọgbọ́n tá a fẹ́ dá sí, á padà ṣẹlẹ̀. Sólómọ́nì ọ̀fẹ́ dàbọ̀ ọ̀sà, kò fẹ́ dẹni tó kọ lọ́nlẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní dàbọ̀ ọ̀sà, ṣùgbọ́n ó ti gbégbèsè tí ò fi lè yí padà. Ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tó jẹ́ wípé tá a bá ti lè ṣèṣì ṣe, tá a bá ti lè kó sínú tàkútì ẹ̀, a ti dáná ogun lẹ̀. Ẹjá bọ́lọ̀ ń sọ̀rọ̀ pé Olúwa, àánú lèmi béèrè fún. Ọlọ́run, ìrìn àjò ayé mi ó dọwọ́ rẹ. Mi mọ̀ kí ni ohun tìrọ̀lẹ́ yìí, kí ló kọ sí wa. Ọ̀rọ̀ nípa Sólómọ́nì yìí ó mú ọkàn mi ṣẹ̀jẹ̀. Ìdí nìyí tó jẹ́ wípé mo mọ̀rọ̀ yìí jáde pé gbogbo wa a ní láti bá Ọlọ́run sọ̀rọ̀ pé Olúwa, àkókò kan ń bọ̀, Sólómọ́nì ti dàgbà, gbogbo ohun tí ó fẹ́ ṣe làwọn ìyàwó ẹ̀ Wọ́n mú un tipátipá. Sọfẹ́ sọ wípé wọn èsè ìyàwó òun mọ́ ni? Kò lè sọ pé wọn èsè ìyàwó òun mọ́. Àwọn tí ó fẹ́ ṣe, àwọn tí ó fẹ́ ṣe, ó ṣe pẹ̀lú pa, ó ṣe pẹ̀lú túláàsì. Ìbájẹ́pọ̀ ti gbọ́ràn níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, ayé ìbá ti rí bẹ́ẹ̀. Olúwa dákun, ìgbà mi ń bẹ lọ́wọ́ rẹ̀, ìwọ ló lọ́jọ́ iwájú mi. Olúwa, kí ni ìdáwọ́lé mi lónìí tó lè mú ẹkún ọjọ́ ọ̀la wá? Ẹ jẹ́ á gbàgbé nípa ọ̀run, ká ṣe mọ́ ti sọ̀rọ̀ nípa ọ̀run wípé bóyá àbí nǹkan kan bẹ́ẹ̀ tí nínú ayé tá a wà yìí gangan, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tá à ń ṣe tá a bá ronú jinlẹ̀ dáadáa lórí ẹ̀ yóò mú ẹkún wá fún wa nígbà tá a wà nínú ayé gan. Tó ẹ pé bá a bá rò ó, tá a bá rò ó títí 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 títí, a wò pé ha, ìṣiṣẹ́gbé mi, kí ni àwọn nǹkan wọ̀nyí? Ọ̀rọ̀ Sólómọ́nì yìí ó jẹ́ nǹkan tó kó ó, in fact, ó dàbí pé mi ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn rí, ó dàbí pé mi ka ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run yẹn rí. So àkókò yẹn ń bọ̀ fún ẹnì kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ mi wá bá gùn, tá a bá pẹ́ láyé, nígbà tá a bá dàgbà, ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tá à ń ṣe nísinsìnyí, ṣùgbọ́n tá à ní lè ṣe mọ́. Ọ̀pọ̀lọpọ̀ làwọn nǹkan tá ò fẹ́, ṣùgbọ́n tí a ò bá gbégbèsè tó yẹ lákòókò yìí, àwọn nǹkan kan a ó fẹ́ ṣùgbọ́n kò ní ṣeé ṣe fún wa. Àwọn nǹkan kan wù wá ṣùgbọ́n kò ní ṣeé ṣe. Olúwa dákun, ayé mi leléyìí. Mi mọ̀ bóyá ọ̀rọ̀ yìí, bóyá ó lu agogo sétí tiwa. Ẹ má jẹ́ á wò ó pé bóyá àwọn èèyàn ò fi gbàdúrà. Ẹ jẹ́ wọ́n gbàdúrà bọ́rọ̀ yìí bá nítumọ̀ pé Olúwa, ìwọ Ọlọ́run mọ̀ mí, ayé mi rèé, ó lè ràn mí lọ́wọ́. Bóyá abára wa, bóyá ń gbé àwọn ìgbésẹ̀ kan gẹ́gẹ́ bí ọmọdé, à ń tọ́ yín sọ́nà pé ẹ gbégbèsè báyìí, ẹ ṣe báyìí, ẹ ṣe báyìí. Ọ̀pọ̀lọpọ̀ yín ẹ ń yánrí síbí, yánrí sọ́hùn. Wọ́n là ń gbọ́mọ díẹ̀, à ń gbòòrò mọ́ díẹ̀ lọ́wọ́ ọkú ni, lọ́wọ́ àṣà ni. Kì bá sàn kẹ́ ẹ gbọ́ràn ní ìsìn, kọ́rọ̀ tí yín náà má dàbí ti Sólómọ́nì. Oríṣiríṣi ọ̀nà òun náà la ní láti ronú jinlẹ̀ lé lórí. Olúwa dákun, ìfẹ́ gbégbé ayé pé ń after all, ìyẹn ò wí pé kí n mọ́ gbàdúrà mọ́, kọ́dà ìyẹn ò sí ẹ̀ pé má dọ́run gan. Ṣùgbọ́n mo fẹ́ sòótọ́ ọ̀rọ̀ fún wa wípé tá a bá ronú jinlẹ̀ ká tó gbé àwọn ìgbésẹ̀ kan, á sun ẹkún tí ò ní bá mọ́ nígbẹ̀yìn. Bá a bá kíyèsára dáadáa ní ìsìn, àwọn nǹkan tá a bá ń ṣe, ẹjẹ́ àròjinlẹ̀. Olúwa jọ̀ọ́, jẹ́ olórí èrò mi, ṣàánú fún mi, jó lórí èrò mi. Ìwọ nìkan ni mo ní láyé lọ́run, n ò lẹ́lòmíì. Olúwa jẹ́ olórí èrò mi, wá ṣàánú fún mi. Ní orúkọ Jésù Kristi Olúwa ni a gbàdúrà. Dádì, ẹ gbàdúrà fún wa. Ẹ ṣé o.
Ẹ sì ń pariwo fún wa. Olúwa, púpọ̀ ní ìlú ọ̀fẹ́. Ẹ sì rò pé gbogbo táwọn ṣe yẹn náà tọ́. Ẹni tó bá létí.